Clap for my brother na. China. Make una clap. You no come collect mic if una no clap o. Una no wan dance.
Hallelujah. Children of God, shout hallelujah. If you are happy and you know you are happy and you know you're happy, shout hallelujah. Most times, you know why God no dey answer prayers? Because we don't know how to appreciate Him. That's just the truth of the matter. You know, you are shouting hallelujah and you are sitting down. You are not shouting that hallelujah to me. We are shouting it to God Almighty in heaven. You understand? You don't mean say I must tell you the thing before you know the right thing to do. So stand on your feet and shout very big hallelujah to God Almighty. Hallelujah! Are we ready? Are we ready? Firstborn, are you ready? Tell one person, say, "Here na our church." Tell am well, say, "This place na our church." Tell am say, "Na here God go answer my own prayer." As we are doing that, hold one person by hand. Just hold the hand like this. Hold on like this. Hallelujah. Help me one person hand. Say, "Jehovah, give us thy power." You know, some times ago, I think last year or 2 years ago, thereabout, I attended one of the programs right here in the church here. My father talked about something about power. He said, "Seek ye power first. Seek the power first. Find the power first. Then the other thing will follow you." Not the power of the world, though. Power in the Christ. Then every other thing will follow you. You get it? Jehovah, give us thy power. Jehovah, Jehovah, give us thy power. Oh, thy power
to conquer witches.
Eh, eh, eh.
Thy power, to conquer witches.
the power To conquer witches.
Thy power, Evil works cannot confront.
Oh, oh, oh.
Jehovah, give us thy power.
When you have power of Christ in you, everything you want this life, it will be very easy for you, because it will not be difficult for you again to do anything. So seek the power of God first in your life, and every other thing will be added to it. Jehovah, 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 Your power from heaven above.
give us thy power. Jehovah,
Jehovah, oh, oh, thy power, oh,
to conquer witches.
To conquer witches.
Thy power to conquer wizards.
Oh, oh Lord.
Thy power, evil works cannot confront. Jehovah, give us thy power.
Ó ní nígbà t'Olúwa sọjọ́ mímọ́ kalẹ̀. Pẹ̀lú àwọn ogun ọ̀run mímọ́. Nígbà t'Olúwa sọjọ́ mímọ́ kalẹ̀. I think na prophet and prophetess week now we dey.
Bẹ́ẹ̀ni.
I think so. Pẹ̀lú àwọn ogun ọ̀run mímọ́. Olúwa, Olúwa jẹ́ ká mọ̀ wípé ìjọ mímọ́ Yìí ti rẹ̀ mí. Káwa lè fòrí ayọ̀ ayọ̀ ní àwọn kó ọ̀run mi. Ayọ̀ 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 ẹ̀yọ̀ ẹjọ́ jọyọ̀ ooo. First born ẹ̀yọ̀, first born ẹ̀yọ̀ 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 bàbá pẹ̀lú. Ó ní nínú agbára, nínú ògo rẹ̀, nínú ìbùkún rẹ̀ ayérayé. You see, God is wonderful. He wants you to be most times in His presence. Then we do every other things for you. Nínú agbára, nínú ògo rẹ̀, nínú ìbùkún rẹ̀ ayérayé. Bàbá náà, yín bàbá náà, yín bàbá náà, ìwọ kò. Hallelujah, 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 ah. Ó ní ẹ̀kọ́rin jẹ́ gbórin sókè. Mímọ́ mímọ́ látọ̀run wá. Ó dára púpọ̀. Prophet and prophetess. Prophet and prophetess. Mímọ́ mímọ́ látọ̀run wá. Ó dára púpọ̀. Bàbá ní wákàtí. Pé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga. Ọlọ́run kí gbogbo ayé lè mọ̀. Bẹ́ẹ̀ni lọ́rọ̀ wà níṣẹ́ lásán ni lásán. Ọlọ́run láàyè gbègbè ogun. Wákàtí náà ti dé, wákàtí náà dé tayé wá rere. Lábẹ́ agbára mímọ́. Jésù. Àwa lọ bá gíga kan. Oh, just be in perfect spirit. We have danced. We have prayed. Be in His presence, the perfect spirit. Let the Holy Ghost dwell inside of you. Let the Spirit of God come upon you. Be in Spirit. Be in perfect spirit. See, lọ́jọ́ agbára náà tí ọ̀sán dòru. Sàṣọjọ́ mímọ́ kalẹ̀. Ìràwọ̀ méje lórí òkè ọ̀run. Àwọn ẹyẹ òkè lórí wọ́n pè. Àwọn ẹyẹ òkè lórí wọ́n pè lórí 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 lórí.
First born yìí lọ́ba gíga kan. Gíga, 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 gíga lórúkọ rẹ̀ jẹ́ Jésù Kristi ọba. Ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan lọ́la. Lórí tí gbogbo ayé ń pariwo, ọba tó kéré kéré tó fi ìlú aláboyún ṣeré, ó tóbi tóbi, ọ̀run ògbà, ayé ògbà o. Ọba kan lánàá, ọba kan lónìí, ọba kan lọ́la, ọba títí ayé gbogbo, alápapọ̀ kọ̀rọ̀ tí ń yọmọ lọ́fìn ayé, elétí kan ṣoṣo tó gbọ́ gbogbo ẹ̀dá ayé, ọba mi olójú kan ṣoṣo tó gbogbo ayé káàkiri káàkiri. Kábíyèsí rẹ, kábíyèsí rẹ, kábíyèsí rẹ, kábíyèsí rẹ, kábíyèsí rẹ o, kábíyèsí rẹ, ọba àwọn ọba o. Alágbára lọ́lọ́run mi. Alágbára ni Jésù mi. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́ kò mọ̀ sóhun tí kò lè ṣe. There is nothing difficult for God to do. He will do everything. Whatsoever you ask Him to go in your spirit in good perfect, He will do it for you. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́. Hallelujah. I remember that man in the Bible, Obededom. His father na great man. And he inherit poverty from his father too. But one day, one day, when God want to answer his prayer, God answer his prayer. What kill someone? Now wetin, no, wetin, one thing wey kill person, na im dem bring come him house, wey come make am rich man within 3 months. Ọba tó láyé atẹ́kùn rẹ̀ ní ìkáwọ́ o, kò mọ̀ tó alágbára ní bàmí, alágbára lọ́lọ́run mi, Ọlọ́run ayérayé yìí, alágbára ní Jésù mi. Ohun tó láyé atẹ́kùn rẹ̀ ní ìkáwọ́, ó máa tó. God will make a way where there seems to be no way. Oh, He wipes Ẹ gbé orí sókè, ará mi o. Hallelujah. Sí. Ìyàwó tí tọ̀run ti bá. Hallelujah. Ẹ̀yin òkè bú sáyọ̀. Hallelujah. Sọ́lọ́run, sọ́lọ́run tí bàbá. Oh, hallelujah. Olúwa, ìwọ ni àpáta mi. Ẹ̀rù kan kì yóò bà mí. Ìgbà tí omi bá kọjá gan, ayọ̀ yóò ti pọ̀ tó. Olúwa, Olúwa mi, má ṣe kọ̀ mí sílẹ̀. Má ṣe jẹ́ kọ́tá yọ̀ mí. Ó, ìgbà tí ó bá tọ́ sọ́dọ̀ mi. Ọlọ́run o, eh. Ẹ̀yin wòlíì mi gbogbo, ẹ kó ìwà ìlara yín kúrò, kẹ́ lè súnmọ́ Olúwa. Ẹ̀yin wòlíì mi gbogbo. You see, most of our prophets and our prophetess, wey dem dey see before, dem no dey see again because of what? Enviness. Dem no dey see again because of enviness. They envy themselves. One will, let me say, we envy ourselves. But ẹ kó gbogbo ìwà ìlara yín kúrò, kẹ́ lè súnmọ́ Olúwa. Oh. Èrè mo tọrọ fún yín. Ẹ̀yin wòlíì mi gbogbo, ẹ kó ìwà ìlara kúrò, kẹ́ lè súnmọ́ Olúwa. Ó wá sọ pé ó, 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 Olúwa. Ẹ̀yin Olúwa. Olúwa. Ẹ̀yin mímọ́ tọ̀run wá. Mímọ́ tọ̀run wá. Ó, ẹ̀yọ̀ pẹ̀lú. Ó, ó, Olúwa. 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 Ẹ̀yin Olúwa. Olúwa. Ọlọ́run. Tọ̀run wá o, tọ̀run wá o, mímọ́ tọ̀run wá. Ẹ̀yọ̀ pẹ̀lú wa. Ó, nínú agbára, nínú ògo rẹ̀, nínú ìbùkún rẹ̀ ayérayé. Nínú agbára, nínú ògo rẹ̀, nínú ìbùkún rẹ̀ ayérayé. Yìn Bàbá, yìn Bàbá náà, yìn Bàbá náà, ìwọ kò. Ó yẹ ọjọ́ náà wípé ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba ni. Ọba tó ń gbàdọ̀bálẹ̀